Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa kò tún ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa bá o. Ikú kò ní bá gbèsè lọ́lá ṣe ìdùà. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Èmi ti mọ̀ wípé ìtìjú lẹ́ máa padà máa bá bọ̀ ńbẹ̀ last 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 last. Ṣẹ̀rẹ̀ yín àgbààgbà tẹ́ ò fẹ́ ojútùú sí Yorùbá Nation, bọ́lọ́run yóò ṣe mọ́ ọ tú àṣírí yín síta nìyẹn. Àwọn USA ambassador ni o. Kódà wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí. Àwọn USA ambassador, wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí nípa àwọn àgbààgbà tó ń ṣalátakò Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí nípa àwọn àgbààgbà tó ń ṣalátakò tí wọ́n fẹ́ jẹ́ kí a gba Yorùbá Nation. Èmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹ̀tẹ́ yìí náà ló máa padà bá bọ̀. Tí ẹ ò bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé wọ́n kóra wọn jọ, wọ́n create committee èyí tí wọ́n rán lọ sí ọ̀dọ̀ Secretary General? Bẹ́ẹ̀ ni o, tí wọ́n lọ sọ́dọ̀ Secretary General, tó lè jẹ́ wípé ẹ̀tẹ́ ló bá bọ̀ ń bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹ̀tẹ́ ló bá bọ̀ ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n náà wọ́n ti wá ṣe pabambarì ibẹ̀ báyìí. Ibi tó tún wá ṣẹlẹ̀ sísìn, àwọn US gan ti farabalẹ̀ ń tú àṣírí àwọn àgbààgbà, àwọn àgbààgbà tó jẹ́ wípé wọn ò sí nídìí kó da àfi ìdí kó bàjẹ́, àwọn àgbààgbà tó jẹ́ wípé kọ̀rọ̀kọ́ kóná mọ́ nǹkan tó ti ń jiná, wọ́n ṣetán àti yẹgi dínà rẹ̀ ni. Àwọn USA ti tú àṣírí wọn. Ẹ wo bàbá wa Professor Banji Akíntóyè, Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín. Bákan náà, bàbá wa Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, Ìgbòho ṣá, owó bàbá Dábì ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ ni wípé representative fún àwọn Amẹ́ríkà tó wà láàrin middle Nàìjíríà sí Amẹ́ríkà, tó jẹ́ òun ni aṣojú wọn, tó jẹ́ pé òun láṣojú wọn lọ́wọ́ báyìí, òun àti bàbá Ọbásanjọ́ ó ti lọ ṣe meeting ìdákọ́kọ́ kan. Wọ́n dẹ̀ ti ṣe ìpàdé. A gbọ́ wípé wọ́n ti ṣe ìpàdé, tó dẹ̀ jẹ́ pé ìpàdé yìí ó ṣe wá jẹ́ wípé lásìkò yìí ló ṣẹlẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá jọ fẹ́ ṣe ìpàdé ìdákọ́ńkọ́. Ó ṣe jẹ́ pé irú àsìkò yìí ni wọ́n jọ lọ́jọ́ pàdé àpòpọ̀ tó fẹ́ ṣe ìpàdé ìdákọ́ńkọ́. Wọn ò ṣe ṣe ìpàdé ìdákọ́ńkọ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé ó yẹ kó favour ìyẹn ọmọ Yorùbá? Bákan náà, ṣé ẹ rí bàbá Adébánjọ, ọ̀rọ̀ wọn ti ń kọjá kéèyàn máa fojú lásán wò wọ́n. Ẹ jọ̀ọ́, kí ni ẹ̀ṣẹ̀, kí ni ẹ̀sùn tí gbogbo ọmọ Yorùbá ṣe fún wọn tó fi jẹ́ wípé wọ́n fẹ́ joyè alátakò sí òmìnira wa? Kí ni ẹ̀sùn, kí ni ẹ̀ṣẹ̀ tó fi jẹ́ pé, kí ni ẹ̀sùn, kí ni ẹ̀ṣẹ̀ tó fi jẹ́ pé ẹ wá tako òmìnira Yorùbá Nation? Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé irú ẹ̀yin, bó bá wí bí Ọlọ́run wá gbé yín sí ipò ààrẹ bíi ti bàbá Tinubu ńkọ́, kí lẹ ṣe? Àfàìmọ̀ kí ẹ má sọ̀kè dilẹ̀. Bẹ́ẹ̀ ni, àfàìmọ̀ kí ẹ má sọ òkè dilẹ̀, tó dẹ̀ jẹ́ wípé agbára tó bá wà lọ́wọ́ yín gbà yẹn, ẹ lè fẹ́ ẹ̀ sí lò. Abájọ Ọlọ́run á máa wo nǹkan kó tó pin. Ó ti mọ̀ pé àwọn kan wà tó yẹ pé tóun bá gbé wọn sí ipò gíga, bó ṣe máa padà kó bá àwọn tó kù nìyí. Ṣùgbọ́n o, tá a bá fẹ́ sọ́nà o, ẹ̀yin tí ẹ wò sùsù tẹ́ ẹ gbé bàbá Adébánjọ sí Afẹ́nifẹ́re fún Afẹ́nifẹ́re Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ scan ọpọlọ wọn dáadáa ṣá? Torí kó má jẹ́ pé ó ti ṣe mistake lọ padà ní virus níbì kan. Àọ́ ọ̀ ká sọ wípé ipò àbí owó ló fi wú abẹ ni. Torí èmi ò rí impact olórí gidi kan nínú wọn rárá rárá. Mi ò rí impact olórí gidi kan. Ṣé olórí tó tún tako Yorùbá Nation? Ṣé olórí tó tún tako Yorùbá ẹgbẹ́ ẹ̀? Tó bá tiẹ̀ jẹ́ pé bóyá ará àta ló ṣe, ṣé mọ̀ pé kò ní jẹ́ ihun tó máa dùn yàn. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé ìwọ ọmọ Yorùbá tó tún ti fìgbà kan participate nínú Yorùbá Nation rí, àbá Àbà àbà, bàbá ẹ̀ ti ju gbogbo eléyìí lọ. Kódà tẹ́ ẹ bá gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ tí bàbá yìí ń sọ, ẹ mọ̀ pé ọ̀rọ̀ wọn gba kọ́ scan orí wọn náà, nítorí ńgbà tí bàbá máa jáde tó máa give speech ní of recent, ṣé ni bàbá ní láti máa tako ètò ìṣèjọba tí bàbá Tinubu lọ́tẹ̀ yìí ni o. Ẹ fẹ́ gbọ́n tó wí? Ó ní láti máa sọ fún bàbá Tinubu pé kí nìdí tó fi jẹ́ wípé gbogbo ọmọ Yorùbá ló fi sídìí gómìnà, pé kí nìdí tó fi jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ló fi sídìí gómìnà, pé ṣé kí ló ń tà láti sọ yẹn? Ẹ jọ, ṣé ká sọ pé ó ń tako Yorùbá ni? Torí ìgbà tó dórí ọmọ Yorùbá ń sìn, bàbá yìí gbọ́rọ̀ jáde, wọ́n sọ pé kí nìdí títí Tinubu fi lè máa fi Yorùbá jẹ gómìnà, tó fẹ́ máa tó fi ń jẹ gómìnà kiri. Bẹ́ẹ̀ tí ẹ ò bá gbàgbé pé nígbà ètò ìṣèjọba tó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ìgbà ayé Muhammadu Buhari, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ àbókí tiẹ̀, gbogbo àwọn Fúlàní tiẹ̀ ló ń kó sí ipò ìjọba, bàbá yóò lẹ́nu òkè mọ́tìsàlẹ̀ kó accuse ẹ o, kò lẹ́nu òkè mọ́tìsàlẹ̀ kó sọ pé why tó fi ṣe bẹ́ẹ̀ o. Ó ṣe wá jẹ́ pé ìgbà tọmọ Yorùbá ẹgbẹ́ wa wò pé kóun máa fọmọ Yorùbá sí line ló ṣẹ̀ṣẹ̀ wá lanu òkè mọ́tìsàlẹ̀ tó wá ń sọ bẹ́ẹ̀? Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká kàtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation ni o, no going back. Yorùbá Nation, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, bàbá wa, bàbá Bánjí kì í ṣe olórí ọmọ Yorùbá. Àwa náà mọ̀ pé kì í ṣe olórí ọmọ Yorùbá, torí wọ́n ti fìgbà kan try ẹ̀, tó yọwọ́, tó jápa, tó padà bọ́ sáfẹ́nifẹ́re. Àti ní ìgbẹ̀yìn náà, àríre tó fẹ́ mọ́ ọmọ Yorùbá, wọn ò fẹ́ ní fẹ́ ire rárá rárá rárá. Olóyè Sunday Igboho ṣá lámọ̀ àti bàbá Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè ní bàbá Adébánjọ ló ṣe ń hùwà bẹ́yẹn, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ṣé ó yẹ kí odò á máa gbàgbé orísun ẹ̀ bí? Ẹ wo, ẹ fi wọ́n sílẹ̀. Ọlọ́run ọba, Ọlọ́run ọba gbogbo ẹ̀dá yìí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á fún gbogbo ẹ̀dá ní èrè nǹkan tó bá ṣe. Bẹ́ẹ̀ ni o, ológun lolúwa, ológun ni Olúwa. God Almighty is in control. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jù wọ́n lọ. Yorùbá Nation ti dúró, kò sí ohun tí wọ́n lè ṣe sí i, kò sí ohun tí wọ́n lè ṣe sí i. Bàbá Adébánjọ kì í ṣe olórí ọmọ Yorùbá, olè ní bàbá Adébánjọ, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, position lọ máa ń dù láyé wọn. Ẹ wo, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe. La fi sọ fún yín pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lè bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.